Dìde.
Èrúwà dìde.
Ọkọ Olúrẹ̀mí koríko dìde.
Èrúwà dìde.
Aṣíwájú dìde
Wá gba iyì rẹ̀, àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀ fún wọn.
Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
Mo fara mọ́, ìlú ti fara APC, mo fara mọ́.
Ẹ̀yin ti ṣe tí màá lẹ́yìn náà jẹ́ ń gbọ́. Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
Mo fara mọ́, ìlú ti fara APC, mo fara mọ́.
Ìmọ̀ sẹ́yìn náà ṣe ń gbọ́.
Èmi ti fara APC, mo fara
Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
Mo fara mọ́, ìlú ti fara APC, mo fara mọ́.
Federal Territory, ẹ̀yin tàbújá sẹ́yìn náà gbọ́ lé. Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
Mo fara mọ́, ìlú ti fara APC, mo fara mọ́.
Youth leader, ṣé wọn náà ṣó ń gbọ́? Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
Mo fara mọ́, ìlú ti fara APC, mo fara mọ́.
Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
Mo fara mọ́, èmi ti fara.
Great Nigerian youth. Articulate Nigerian youth. Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
Mo fara mọ́, ìlú ti fara.
A máa jí gbogbo ọkàn tó sùn lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ fọkàn balẹ̀.
Kí ni mi sọ?
Ẹ lọ fọkàn